Bàbá, ẹ dákun, ọkọ̀ bọ́ bá pẹ́ ni mò ń wá, bọ́ bá pẹ́ ni mò ń lọ, ẹ dákun.
Ṣé mi sọ fún ọ? Ṣé o náà lọ́rọ̀ ọ̀gbọ́n? Mo ní kó o jọ yín lẹ́yìn ilẹ̀ wà torí ìwọ ló tẹ̀lé gbogbo àti mi ti rí. I just have to give it to you.
Ẹ ṣé, mo dúpẹ́ gan-an.
Mo ti bọ́ orí òkà kan. Ah! Mọ̀rú lóògùn ẹ̀ bẹ́ẹ̀ bó bá rù yóò pa lórí.
Could you believe mo pe Tèmiládé níjẹta? Tèmiládé sọ fún mi pé anything tí bá fẹ́ dà kí n dà. Mo wàá fojú mi kan màbo, mo ní kí n jẹ́ kó yí ẹni, mi ò kí ẹ̀ nǹkan tó nǹkan lè ṣe.
Àṣẹrúdọmọ. Bẹ́ẹ̀ni. Báwọn adáni wáyé abomi paná.
Ìyá Tolú, a mọ̀ rí ọ, àìrẹ́wú lọ́sàn-án, ọ̀rẹ́ mi ò wá dìde wọlé.
Ìyá lẹwà, wọ́n mú wá já ń wọ́n nìyí o. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Torí bára wájú bá ń yọ̀ bẹ tira wọn. Tẹ́lẹ̀ yìí ń yọ àdá nítorí ìjà ara wájú. Àfàìmọ̀ kí ọ̀tẹ̀ mọ̀ tẹ̀ ìlú ìrí o. Wo ẹrù ní fẹ́lẹ́rú o, lójú olóko ẹ ló ti jọjú. Ní tó ń bẹ lọ́wọ́ rẹ bá ń gbé mi mú ní nǹkan mi. Bá ń gbẹ́rù mi o, bí bẹ́ẹ̀ kọ́ ó kan ìdínú yọ.
Mo mọ̀ rò pé wá bá mi ṣeré ni, ìjà ló wá bá mi jà. Òjò ìṣẹ́gbẹ́ ọ̀dà rárá. Wo èṣù ló ń so lóńgìní tó ń dùbò ẹkùn. Orí burúkú ló ń sajá tó ń bá kòkó du ẹran nínú agbada. Sórí tí mo gbà ọ̀rẹ́, mo ti gbà, èmi ni mo ní nǹkan mi.
Nídìí ò mọ̀ wípé tá a bá mú nǹkan tí ò jọra wọn máa ń jùlẹ̀ ni. Sórí ètò mú nǹkan ṣe tiẹ̀ o, èmi tí mo ní nǹkan mi ní sì gba nǹkan mi lọ́wọ́ rẹ. Bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ ní ìfojú ẹran ẹgbẹ̀ta lárúbà kí ní jẹ́ bẹ́ẹ̀.
Wo ò tó bẹ́ẹ̀, wàá gbà mí gbọ́ wípé ẹni Ṣàngó ò lè lù, eré ló lè sá.
O kò bá kọrin sẹ́sẹ̀.
Màá bọ́ ẹ mú nǹkan lẹ̀ bá.
Ìwọ ló mọ̀, èmi wá sí mò ń bẹ wíjọ́ só ti yọ, màá lé ẹlẹ́yọ̀rọ̀ lọ kí n tó fi àbọ̀ fẹ́ díẹ̀ ń bọ̀.
Jájọ kò sí ìpàdé dojú ọ̀nà fẹ́mi ẹ̀.
Kí wọ́n á lè tí wọ́n á yẹ pé fóònù báyìí? Gbà ọ́.
Ọkọ Akin, ẹ jọ̀ọ́, kí ni táìmù?
Time. Aago 2 gẹ́gẹ́. Ẹ.
Fọlákẹ́mi. Ah, ah. Fọlákẹ́mi. Ah, ah. Ibo lọmọdé yìí wá gbà lọ? Kèé. Ó lọ má má jẹ́ rìnrìn ranù kẹ. Ẹ Fọlákẹ́mi. Mo dé lecture room mi ò bá. Mo tún délé mi ò bá. Mo dé fẹ́ ṣe surprise fọmọdé. Níbo ló wá fẹ́ lọ? Níbo ló wá fẹ́ gbà lọ? Ẹ ibo mo fẹ́ wá sí báyìí?
Mọ́mì, ṣé kò sí nǹkan kan?
Àìjá, ó ṣe nínú àwọn ará ẹ̀ mo wá wò Fọlákẹ́mi, ọmọ mi tó wà níbí báyìí.
Fọlákẹ́mi.
Ẹ òun ni mo wá wò ó. Mo dẹ̀ ṣe délé ń sìn, mo bá lẹ̀kùn títí pa, mo kànlẹ̀kùn kànlẹ̀kùn, mi ì rí èèyàn kankan dá mi lóhùn. Kó dẹ̀ máa wọ̀ ọ́, mo tún ti dé lecture room ẹ̀ náà, mi ò rí ń bẹ̀.
Má ṣe o. Ìyá mi, èèyàn rere dẹ̀ ní o. Èèyàn dáadáa ní o. Fọlákẹ́mi. Ẹ mọ́mì, ṣe rí ẹ Fọlákẹ́mi tẹ́ ń wò yẹn. Nǹkan tẹ́ ní kó wá kọ́ nílé ìwé kò fojú sí o. Ṣe rí ọmọ yín tí mo ti rí nínú kámpọ̀sì tí mo ti rí gbẹ̀yìn á ti tó ọjọ́ 4.
Tó ti wá sùn sínú ilé?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ó jẹ́ owó sẹ́ẹ̀ ni? Mi ìfìgbà kankan jẹ́ òun sanwó náà. Kí ló máa ń ṣẹ̀yìn ọmọkùnrin yìí náà? Ah, Fọlákẹ́mi ọmọ tèmi ni wọ́n ń bàjẹ́ báyẹn tí ẹ̀ dúró náà. Ẹ bàbá mi, tí o bá tiẹ̀ bá jẹ́ pé o bá Fọlákẹ́mi sọ̀rọ̀ tó ní o fẹ́ fẹ́, tí ò bá gbà fún ẹ, yíyan ní kó o bàjẹ́.
Yálẹ̀wà, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Queen Mother. Ẹ wo, ẹ̀yin ni mo wá bá. Ìyá Tolú ni mo mẹ́jọ wá fún yín. Ìgànná tó sì yalulẹ̀, òun ló mú kéwúrí ó gorí ẹ̀. Ìyá Tolú wá bá mi nílé láàárọ̀ yìí. Ó sọ burúkú ọ̀rọ̀ sí mi. Ṣùgbọ́n mo tijú yín, Queen Mother.
Ìgbà má bínú.
Ẹni tí a bá nà lára ń ro ló jẹ́ òun náà wàá ṣe ìtọ́jú bẹ́ẹ̀. Má bínú. Ìyá Tolú, kí ló dé tí ìyá Tolú fi kanra ẹ̀ta máa jẹ́? Ó ti gbàgbọ́ pé gbogbo ibi ló gba orísun ibùjí. Ìyá Lẹ́wà, má bínú. Má bàa fa nǹkan kan o.
Ẹ wò ó, Queen, Queen Mother, ojú yín ni mò ń tì. Ẹ̀yin náà mọ ẹni tí mo ẹ mọ̀ mi, ẹ mọ̀ mi délédélé.
Take it easy, easy, easy.
Ẹ wọ́n máa sí fún.
Please don't do that. Don't do that.
Àtòrí kan ṣe kan lọ́ba tí mò ń sìn, tí mò ń Sìn àṣẹ̀dá.
Ẹ palẹ̀ ìyá àgbà. Lórí ọ̀rọ̀ ilẹ̀ wa tí ọ̀sẹ̀ kù tí mo sọ fún yín pé mo ti ń rí àwọn kan tí wọ́n ń ṣe wọ́nranwọ̀nran lórí ẹ̀. Mo wá sọ fún yín pé kí wọ́n má bàa tà á máa lọ, kó má bàa kú sí yányán. Ẹni tí mo wá sọ fún yín pé ó fẹ́ rà, àwọn ni mo mú wáyé. Mo wá ní kẹ́mi wọn ó lè balẹ̀, wọn ó lè mọ̀ pa alágbàǹlé o. Wọ́n rò pé báyà èmi nìkan o. Kí n kọ́kọ́ mọ dọ́dọ̀ yín kí n tó máa lọ sí orí ilẹ̀. Ìyá àgbà tí mo ṣàlàyé fún yín, àwọn ni, àwọn ni, àwọn ni.
Ìyá wa, ẹ ra mà, ẹ pẹ́ fún wa mà. Ṣẹlẹ̀ mo tẹ̀ sí rí yín báyìí, ọkàn mi balẹ̀. Ṣẹlẹ̀ tó wáyé pé àwọn ọmọ ọ̀sìn yín bá ní wọ́n ti ń bá yín sọ̀rọ̀ báyìí rí pé mo ti ń tẹ nǹkan mi torí ẹ̀mí mọ̀ pé nǹkan mọ̀ ń bá sọ̀rọ̀. Màá ti máa lọ́n tèmi. Ara lè lónìí àgbà lọ́la ṣe gba ṣàwọn yẹn kí ni ẹ̀tẹ̀ ti sú mi. Àmọ́ nígbà mo ti rí yín báyìí, ah, inú mi dùn sí.
Ẹ fọkàn balẹ̀.
Inú mi dùn sí kì í ṣe báyìí.
Ẹ fọkàn balẹ̀.
Mo tẹ̀ ti sílẹ̀ Sí wàhálà, sí wàhálà.
Fọkàn yín balẹ̀. Èmi tó ń wò yìí, tó bá ti rí mi jẹ́ kọ́kàn ẹ̀ balẹ̀. Èmi kì í ṣe mọ̀nàfíkì o. Mi ò kí ń talẹ̀ kan fẹ́yàn méjì. Tí n bá ti gbowó lẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ti di tiẹ̀ nìyẹn láyé lọ́run. Títí àtúnṣe mi nìkan, àwọn títí mọ́ àwọn ìdílé wa ni. Nídìílé tiwa, à ń talẹ̀ kan fẹ́yàn méjì. Fọkàn ẹ̀ balẹ̀.
Kí n tó mú ọ lọ bẹ̀, kí n kọ́kọ́ mú ọ dé ọ̀dọ̀ yín. Ṣé kí n mú ọ lọ báyìí?
Mú ọ lọ.
Ẹ àjẹ́ pé bó bá ṣe jẹ́.
Ẹ má sì gbó pọ́n sí wa.
Láìláì. Ọ̀yá, ẹ̀yin tó padà dọ́dọ̀ yín bó bá ṣe jẹ́.
Inú mi dùn gan.
Ọmọ bọ́ọ̀lì kan. Sọ́ọ̀rì bí mo ṣe ń fọ ohun oko sí ọ ni.
Má bínú oje, ah, iṣẹ́ òun gbomi lé ní
Mo ti mọ̀ kókó náà lọ wà.
Tó ṣé ò sí o, màá rí ọ.
Àwọn kan pàtàkì mo wá rí ọ fún.
Ṣé ò le?
Yín tó jẹ́ kí n wá bọ̀ ni pé mo fẹ́ tọrọ kan lọ́rẹ̀ ni. Fẹ́ kó bò mí láṣìírí.
Tó bá wà ń káwọ́ mi ṣe fún ọ, ó sì jẹ́ ń gbọ́ná.
Bó ṣe wá wà yìí, tó bá sọ fún mi pé ó ṣe fún mi, sì sàn án. Sọ pé ó ṣe fún mi.
Ẹ̀sìn wa le tó bá òun ni.
Ó dà náà.
Kó tó bá òun ni.
Bí ọ ni tó fún mi.
Ẹ jẹ́ ń gbọ́ náà, ó sì jẹ́ ń gbọ́.
Bó ní kẹ̀jẹ́ kúnlẹ̀ báyìí.
Ó dà sọ.
Sórí, wọ́n sáwọn pé ládùúgbò yìí nínú àbáwá yìí, tèmi yé mi kan. Nígbà tó ti ló ṣe fún mi o, mo ti gbọ́. Nínú àbá yìí, mo mọ̀ pé tèmi yé mi, tèmi yé mi, wọ́n máa ń pè mí. Ó dẹ̀ rìn. Tó o bá wá ṣe fún mi, inú mi ò tó dùn jù báyìí lọ. Gbogbo àwọn ọmọge, gbogbo wọn pátá mo kúkú máa ń ṣe kínní fún. Kò dóyún ni. Bó ṣe wá wà yìí, mo wá rí i pé ikùn rẹ ó ti rú gọ́gọ́, ṣáṣẹ tó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó o bá wá gbé fún mi, ìjọba bímọ, tọkàn pé tèmi yé mi ló lọ ọmọ. Inú mi ó wà á dùn, ara mi ó gbà yágíyágí.
Sóòrí pé lórí ibú ni wọ̀nyí. Sọ́n bá mi ń ṣe ọ́ ni. Kémi gbóyún inú mi fún ọ. Sóòrí pé lórí ibú ni wọ́n ọmọkùnrin. Sóò mú gégé mù ni.
Yìí tí ìṣetán tí mo fẹ́ mú màá sì mú.
Kà á dáa fún ọ. Sọ́ọ̀lẹ̀ mi lé ni.
Ọmọ bó ní kẹ̀ ṣe fún mi. Ó ṣàwọn pé kò sẹ́ni tó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá gbé fún mi. Wọ́n mọ̀ pé mi náà lọ́mọ láyé.
Kà á dáa fún ọ. Àgbogbo náà bá ẹ gbà mí o.
Ó dáná pa.
Gbogbo náà bá ẹ gbà mí o. Àbírú pálapàla ọ wá lélẹ̀ báyìí. Kí ni ká ti pélé yìí? Olórí ibú lọmọkùnrin dájúdájú. Yìí sì sọ fún ìyá mi tí ń bá délé.
Àtòrí kan ṣe kan lọ́ba tí mò ń sìn, tí mò ń sìn. Bóun àṣẹ̀dá àṣẹrú dọ́mọ. Bẹ́ẹ̀ni. Báwọn adáni wáyé abomi paná. Àtòrí kan ṣe kan lọ́ba tí mò ń sìn.
Nǹkan tó bẹ̀rẹ̀ tí mi kì í fún ẹ ní wọn náà fún ẹ lówó, nǹkan tó wà lọ́wọ́ lè dá jẹ́ ẹ fáìfà ni wọn náà kó jẹ báyìí tí mo ti fẹ́.
Ọ̀rẹ́ mi, kí ló ń ṣe é? Kí ló mọ̀ tó ń fà tó ń bá wọn dá sí?
Ó rí pé bọ̀bọ̀ yẹn ń pariwo lé gẹ̀yìn lẹ́nu.
Ọ̀rẹ́ mi, kò lè yí ẹ, iṣẹ́ ló ń dáhùn lára àwọn girls.
Irú eléyìí, ó tún jágbe mọ́ gẹ̀yìn ẹ̀ pé kiri tó yẹ kí inú ẹ̀ máa dùn pé òrí fine girl.
Ó yà wọn náà lẹ́nu. Ṣe bí ọ̀dọ̀ bàbá tẹlẹgẹjọ́ ògùn tí mo lọ́njọ́ sí tí wọ́n ṣiṣẹ́ fún mi, ọ̀dọ̀ bàbá yìí ni bọ̀bọ́ yẹn lọ. Ó ṣojú mi kò rọ́ báyìí tán gbéṣẹ́ yẹn fún gbogbo obìnrin àdúgbò ń kú fún ni.
So oògùn fẹ́ẹ̀ ló pìkì yẹn wà lára bàbá yẹn ṣọ́ nìyẹn. Orí mi, àwọn ọmọ mi ló má jẹ́ ká pẹ́, ó mọ̀ pé mo ní ìdíkìlì yìí.
Ní sùúrù, màá mú ẹ débẹ̀.
Jẹ́ ká lọ lé ní járe.
Ẹ máa bọ ẹ̀rìn lẹ̀. Ìyá wíwá sí èyí, ìyá àti bàbá rẹ̀ wọ́n tún kan kọrí ibì kan náà ni.
Ìyá rẹ̀ dànù wọn.
Ìyá rẹ̀, bàbá rẹ̀.
Bàbá ẹ ló síwájú ìyá rẹ̀ kú. Bàbá rẹ̀ ò wá lè dá dúró, ó pè ìyá rẹ̀ mọ́ra lójijì, kò sí wàhálà. Àgbẹ̀kọ́kọ́ nìyá rẹ̀.
Ìkẹ́rẹ́ rẹ̀ kò lọ sí.
Kò lè yé wọ̀.
Orò bàbá.
Àgbékẹ́, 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 bá a bá pòkún pópó, alààyè ní í dáhùn. Tí ìrìn àjò rẹ̀ ọ̀bá jìn, tí ò gún etí ẹ̀, tí ò gbé síbòmíì. Àpékẹ́, mò ń pè ọ́ bí mo ṣe ń pè ọ́ torí pé wọ́n ẹsẹ̀ lọ ní bàbá ọkọ rẹ ló ti lọ tipẹ́, ìrìn àjò tiẹ̀ ò tí ì lè jìnnà. Gbọ́ o, ìtí ń ṣe ọmọ rẹ yìí, wọ́n ní ọwọ́ rẹ ló wà, èmi mo sì lè bọ́ ọ sọ̀rọ̀ torí àjànà lèmi.
Ẹni tó mọ ojú ògùn ní pabìnrin.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bá a lọ.
Bẹ́ẹ̀ sátúwèrè bá ń tìkúté ilé, àsùpáradà bá ń tigi àjà, abiyamọ ò ní gbẹ́kún ọmọ rẹ̀ kọ́ mọ́ tàtíwèrè, àfẹ̀yí tí ò bá sílé lókù, tó bá wà tòsí yọ tàtíwèrè, àfẹ̀yí tí ì bá tún sàbíamọ gidi. Gbọ́ ọmọ rẹ, kí ló dé tó jẹ́ pé tó bá lo oko àwọn ayé wọ́n á ṣe sí ọ̀rẹ́, tó bá lo odò àwọn ayé wọ́n á ṣe sí ọ̀rẹ́, kí ló fà á tó fi ń kórìíra rẹ̀? Kí ló wí? Ó jábọ́ lẹ́yìn rẹ̀. Ah! Nǹkan burúkú ni kọ́mọ jábọ́ lẹ́yìn ìyá rẹ̀.
Orí ìyá ọ̀sán tí ó gbà, ìyá mi ò sọ pé mo jábọ́ lẹ́yìn.
Orí bàbá rẹ̀ burú, ìyá rẹ̀ ó sọ fún ọ sí wọn máa ń táwa rí.
Bẹ́ẹ̀ mi ò sọ pé ó sọ fún mi pé mo jábọ́ lẹ́yìn àwọn rí.
Tí ìyá rẹ̀ ọ̀bá sọ fún àwọn ọmọ pé látìgbà ìyá rẹ̀ ti bí ọ, ó ti yí nǹkan ti bí bọ́ọ̀lù ọ, ìwọ náà wọ bó ṣe ṣe bí onígìrì, ó ṣe bí ẹni tí wọ́n parọ́ lù. Wọ́n ìdí ìyá rẹ̀ sọ, ó ti níyanjú, ṣùgbọ́n tó o bá fẹ́ ká ṣe, tó o bá fẹ́ ká ṣe, jọgọdọ sí káwọn lọ.
Bàbá àjànà tó dáa fún yín.
Ẹ wí tẹnu yín ká gbọ́.
Ẹ gbó bí èmi yé mi.
Mo wà pẹ̀lú.
Tí eléyìí ò yé mọ́ o, tí ẹ ò yé mọ́ rárá rárá.
Wà pẹ̀lú rẹ̀, ọ̀rẹ́ mi sọ̀rọ̀ fún mi kí n bùlà.
Ó ń làbí igi omele.
Ọmọ ọmọ jèrè.
Wọ́n gbọ́dọ̀ òṣìṣẹ́.
Jèrè ọ̀rọ̀ lára ìjàre. Owó lọ sí ààrẹ. Abọ́ ọgbọ́n mọ́ ń jò ní iná. Agídí náà ló fi lé lọ.
Sáwọn sèrègùn ni.
Ẹ̀yìn sèrègùn torí ìrègùn náà la fi ń sọ̀rọ̀, torí kí la fi á sọ̀rọ̀. Torí ìrègùn ni.
Sọ̀rọ̀ fún mọ̀.
Jogodo.
Ẹ bàbá ìjàre, ẹ já máa lọ, ẹ já máa lọ.
Sùn ní sòrú.
Jogodo bá mi lé o.
Ẹ máa bọ̀, ẹ máa yọjú ẹ. Ẹ máa bọ̀.
Níbo ni ìjà máa lọ? Ọ̀ pé ẹ ń bá ní múni dóko ní lèèyàn gbọ́dọ̀ ṣe kinní fún.
Kí ni èsì?
So o ti ṣe tán.
Kí ló ń ẹbọ, kí ló ń ètùtù?
Ohun ẹbọ rèé. Máa wá gbọ́ o, kó tó di pé a ṣe àwọn ètùtù tó àgbẹ̀bọ yìí ká tó gbẹ́bọ. Ìyá rẹ ní jẹ́ kó máa yọ pé láago 1 ọ̀sán ó sá eré wá rìn kìlómítà 2 yíò ṣó wá rí tó bá ń padà bọ̀ inú ọjà inú ti dúró, aṣọ tó o bá wọ̀ tó o bọ́ọ̀lẹ̀ tó o fi sáré àkọ́kọ́ nǹkan ló wọ̀ padà bọ̀ mọ́ o.
I was calling you, you were not picking my call. What's wrong? Kí ló ń ṣe ẹ́ náà?
Kí ló ń ṣe ẹ́ gangan náà? Kí ló ń ju ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Ìwọ lé ní ìwọ lánàá bí ọkàn àkọ́kọ́ jẹ. Ṣé ìwọ nìkan ni? Ah, everywhere nínú campus ìwọ nìkan ni. Kí ló dé gangan náà? Mi ò ṣe mọ́. Bẹ́ẹ̀ ni.
Kí ni mo ṣe? No, just tell me, kí ni mo ń ṣe tẹ́nì kò ṣe rí? Kí ni mo ń ṣe tẹ́nì kò ṣe rí? Ṣé o mọ bóyá ń rìn nínú ọgbà yìí ni? Ṣé o mọ bóyá protect ẹ nínú ọgbà yìí ṣá? No, ṣé o fẹ́ jó àní? Àbí o fẹ́ come online? Àwọn aṣerú nǹkan yẹn fún mi. Never in your life, never in your life, I repeat. Kí ló mean?
Excuse me, ìwọ kọ́ ló ń protect me.
Wow.
Yeah, Ọlọ́run mi ló ń protect me. In fact, ìwọ gan tó fi kò bí onígbà oláwò kan, Ọlọ́run ló ń protect me.
Wow.
Yeah, mi ò ṣe mọ́ ni mo sọ. Mi ò ṣe mọ́, and that's it. Mi ò mọ̀ kọ́ tí mo wá dọ́dọ̀ ẹ̀ gangan in the first place. Èmi sí rò wọ̀.
Wow. Lẹ́nu ẹsẹ̀ mi. Tó bá mú bá ní jí mẹ́ẹ̀. Oh my God. Ìwọ sẹ́mi. Èmi. Ṣé wọ́n mọ̀ mí náà? Ọlábíù. Oh my God. Máa wọ́n mọ̀ ṣá. Oh my God, my echo, my come online. My echo come online. My echo Joha.
Ẹ ń bú kásáré sí gbẹ kankankan torí kankankan ló lè wúre.
Ẹ rí ẹ sẹ̀mí o láti ìgbà tẹ́ ti ń gbé tó ìbọ̀ látàárọ̀. Ẹ mọ bí tẹ́ ìgbà tẹ́ ti sẹ̀mí.
Ibo.
Tí n bá sẹ̀yìn ó yẹ pẹ̀mí ẹ sọ fún mi ìdí alákàdé lẹ́gbàá sẹ̀mí o. Kàkàtẹ́ ní kọ́ máa ń hákì àdúgbò ni ṣé igun tàwa gan ṣé kò tí ì tó àká kò tí ì taka tó bá dé gẹ́ni. Ẹnì tó bá wà lé orò lẹ́yìn àkà yìí lálẹ́ jọ wojú ara wa sí ẹ wá ní kó hákà káàkiri àdúgbò kó mọ́ gbà ká lọ́dọ̀ wa.
Àwọn sì fẹ́ jáka.
Àkúrẹ́ jáka.
Fẹ́ jáka. Ó ti látúnṣe. Ẹ jàkà kọ́ ọwọ́ wèrè ọ̀sán gan. Béèyàn bá ti jẹ́ fẹ́ràn ìjẹkújẹ, lẹ́yìn jẹ́ pé àtẹnujẹ ní pààyàn, tí wọ́n bá ti di àkà, á jẹ́ pé ogun tí ń ṣe òun tó bá ti kúrò lára rẹ̀ kọ́ bọ́ sára ti tiẹ̀. Kí wọ́n dẹ̀ ya wèrè ọlọ́sàn gan, wèrè ọ̀sán gan ni wọ́n máa jẹ́ nù, ó di wèrè fáìbọ̀ ọlọ́sàn gan nù.
Ẹ sọ fún mi pé ó ní ti wèrè ní.
Ẹ èmi náà wọ́n lọ sọ mi kọ́ ọmọ jẹjẹkújẹ káàkiri àdúgbò.
Kò wá sí wàhálà kájẹ fi ti alákànlẹ̀ ẹ bóò ní tó lówó dé káyọjú owó. Àìmí ò ṣe lọ bí yóò ti lọ gbowó náà.
Ẹ ń gbà bá múra yín lọ tó kó wá, èmi ò fọlọ́ àbí wọ́n máa tó fowó àpò tèmi ní ìmọ̀ sanwó fún ọ ni.
Mo ti mú mọ́wọ́, mo ti mú ọ̀dọ̀ yín.
Ẹ ń gbàdọ̀ Kò lè wá bọ́ bá wá náà yóò ṣàkó gbogbo àwọn ètùtù wa tó bá lè ti kọ́ lékiri lékiri wọ́n yọ títí ẹ náà fún ọ.
mi wá kó jẹ́ pọ́dọ̀ yín ló wà. Bàbá àjà ni mo mọ̀ wá yín.
Gbogbo kí ni? Ẹ̀hẹ́ kí ni?
Ẹ̀yà gbéra wa bíbẹ̀.
Ẹ̀sùn ńlẹ̀.
Ṣe lóògùn.
Èmi ò lóògùn. Èmi ò lóògùn. Gbogbo ọdẹ yẹmi gan mọ̀ pé mo lóògùn. Oògùn kò sí síbà náà ṣe láyé. Àbí tí ìfẹ́ Olúwa dé tó dáwọ́lé tí ò ṣàṣeyọrí èmi ni mò ń ṣe fún. Tí o tó ní bá oògùn lé.
Ọ̀rẹ́ mi, I can't wait for my baby. Ha! Baby girl, I'm blushing.
Ọmọ ọlọ́jọ́ ọ̀rẹ́, nǹkan fẹ́ já ìsinmi. Yeah, àwọn adé ìsìn àti plan kankan lẹ̀ fún ẹ. Ọmọ, it's gonna be loud. Ọjọ́ òbí ẹ̀, wọ́n máa gbà ní.
Ó sì àwọn tó ṣẹlẹ̀ mọ́ fẹ́ nǹkan láti máa lọ ṣiṣẹ́ lọ.
Lórí ìyẹn ni, ọmọ kan mi fẹ́ ká dúró Nàìjíríà rárá. Ọ̀rẹ́ mi, jẹ́ ká wọ Dubai náà.
Do?
Tó bẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, ọ̀rẹ́ mi.
Oh my word!
Hi, babe. What's up? Ṣé wàá pa? How?
Jọládé. Kí ló ṣẹlẹ̀? Ṣé yàn àti ẹ̀jẹ̀ ni?
Ìwọ ni màá béèrè lọ́wọ́ ẹ̀.
Lọ́wọ́ tèmi.
Yeah.
Bí báwo?
Ọ̀rẹ́ mi náà. Anyway, mo ò ní much láti sọ. So get point. Torí pé jọ̀rọ̀ ẹ̀ ni o. So get. Next time tó bá bá mi ṣe irú nǹkan tó ṣe yẹn. As in tó bá díẹ̀ mi, so get. Tó bá díẹ̀ mi, wọ́n máa pa lára, wọ́n máa dá ẹ̀. As in wọ́n máa kú online. Wọ́n máa mú kú online. Kò ní sí online mọ́.
Aláró. Die. Die. Ah, Ọlọ́run ní bàbá yín jẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má bínú o.
Jọládé. Èmi. Ẹ̀mẹ̀ ẹ̀ bá mà jọ fún mi ní nǹkan tí mo máa mọ̀.
Àtòrí kan ṣe kan lọ́ba tí mò ń sìn, tí mò ń sìn. Bóun àṣẹ̀dá àṣẹrú dọ́mọ. Bẹ́ẹ̀ni. Bóun adáni
Ó ṣe torí ìgbà tí mo ṣe exercise yìí, ara mi yá gágá yàtọ̀. Ó ṣe gan-an, ọmọ àtọ́jú wọnú ó ṣe gan.
Ẹ wo mú mi, mo fẹ́ lọ mú àwọn ọmọ ń school. Ó wù mí kí n bá yín ṣeré dáadáa, ṣùgbọ́n ẹ mọ̀ torí ọmọ tí wọ́n dẹ̀ ti fẹ́ close, kí n sáré lọ mú wọn school.
Please, there is a lot of food in the kitchen. Go and take some and give the children, please.
Mummy, ẹ má ṣèyọnu, oúnjẹ wà nílé, oúnjẹ wà nílé, ẹ má worry, ẹ má worry. Ẹ wò ó, bàbá yín ṣeré dalẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ torí ọmọ, so ẹ má worry, ẹ má faralẹ̀ o.
Àtòrí kan ṣe kan lọ́ba tí mò ń sìn, tí mò ń sìn. Bóun àṣẹ̀dá àṣẹrú dọ́mọ. Bẹ́ẹ̀ni. Bóun adáni wáyé abomi paná.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wọn lóhùn. Ọkọ̀ fẹ̀gbẹ́ gbá ẹni tó ti ẹ̀gún ẹ. Ah, ìwọ mà ṣeun o. Àjẹgbodò ni wọ́n tọ́wọ́ ẹni kúnra. Àmì mímọ́, mà dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ah.
Kí ló dé tí mo ní ní sùúrù nígbà tí mo lẹ́mìí ara mi lò, tí mo dẹ̀ mọ gbogbo nǹkan tó máa ń kó sára? Wo ó ní ẹ̀sìn tẹ́gbẹ́ kan.
Mo mà ṣeun o.
Ah, but Dotman.
Wo, torí Ọlọ́run, dotman kò ṣe dotman, ṣáà fi sílẹ̀. Ẹ̀mí ẹ̀ gangan òun ló wúlò fẹ́mi o. Àjẹgbodò ni wọ́n tọ́wọ́ ẹni kúnra. Ah, wọ́n Ọlọ́run ṣeun o. Ọ̀nà Olúwa, mo dúpẹ́ tó tiẹ̀ délé láyọ̀ tí o sọ̀rọ̀ tó ṣe ẹ́. Alihamdulilayi.
Kí ni wọ́n á fẹ́ fi ṣẹ́ lálejò báyìí? Anything. Kò sí kankan lè jẹ́ ká lọ sí ìṣù.
Lọ change. Lọ change, mo ń dúró díẹ̀.